Kú, mi ò lè para mi. Ẹ má mílíkì, ẹ má mílíkì, ẹ má mílíkì skolobo. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Dominion Television, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Lágbo Mílíkì, ètò tó wà fún gbogbo wa pátápátá, tó jẹ́ pé ọ̀rọ̀ ayẹyẹ lóríṣiríṣi la máa ń ṣàfihàn fún wa. Ṣé ìgbéyàwó ni ká sọ ni, àbọ́jọ́ ìbí, ìṣílé, ìfilọ́lẹ̀ sinimá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú àpèjẹ wo lẹ̀yin fẹ́ ṣe tẹ́mi ọmọge Mílíkì tí mi ò ní débẹ̀? Bẹ́ẹ̀ ni ohun tá a máa ń ṣe lórí ètò nìyẹn. Àmọ́ àwọn ọ̀pọ̀ gbà, a máa ń gbé àwọn àlejò tó jẹ́ pé ipa wọn ó ṣe kókó nu ká sọ pé a fẹ́ ṣe ayẹyẹ, tó jẹ́ pé tàbá sì ríṣẹ́ wọn báyìí, ayẹyẹ wa ò lè dùn ṣe jàre. Àwọn gangan ló ń pè ní ẹ̀mí pé a fẹ́ ṣe ayẹyẹ, torí gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ayẹyẹ wa, àwọn náà á máa ṣe fún wa. Bẹ́ẹ̀ ni, torí òwe Yorùbá náà ló sọ pé àsìkò gbádùn ó gbọ́dọ̀ wà fún wa. Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó gbọ́dọ̀ lásìkò gbádùn. Bẹ́ẹ̀ ni, lórí ètò yìí, ìgbádùn kẹlẹlẹ ní fàájì lọ́tùn lósì. Mo máa ń láwọn oríṣiríṣi àlejò bíi aláṣẹ, olórin, MC, ayàwòrán, àwọn tó yẹ pé iṣẹ́ wọn ó ṣe kìmí, àwọn tó tún ṣàkóso party tó jẹ́ àwọn event planner. A máa ń gbé wọn wá sórí ètò yìí náà ni kí gbogbo ẹ̀ náà kó fi lè dùn, kó fi lè make sense, kó fi lè tatata náà ni. Lórí ètò Lágbo Mílíkì, a kì í rẹpẹ̀tì rárá o, a máa ń gbé yí débẹ̀ nítorí gbogbo tó ń ṣe pẹ̀lú party la máa ń ṣàfihàn fún wa lórí ètò. Mo dẹ̀ ti lálejò lónìí tájọ máa fọ̀rọ̀ wérọ̀ lórí kí ni iṣẹ́ tó ń ṣe, kí ni pàtàkì iṣẹ́ wọn níbi àwọn ayẹyẹ wa, báwo ló ṣe wúlò sí láwùjọ. Ẹ wo, ẹ̀yẹn ṣàrọ̀ra fẹ̀yìntì kí wọ́n máa gbé yín débẹ̀ lórí ètò lẹ́ni. Orúkọ èmi atọ́kùnrin náà ò yí padà, Olúwadámilọ́lá Adéoyè. Tí bá kèmí Damilicious, máa dá yín lóhùn, tàbí kẹ́pè mí ní ọmọge Mílíkì. Èmi àti wọn máa kíra mi pé èmi ọmọ pátọ́kùnrin kò lọ́nà tọ́níbélé ọ̀já yẹni àti jẹ́ side chick ẹni. Ẹ wo, ẹ jẹ́ wọn máa gbé yín débẹ̀. Ẹ jẹ́ sáré dúkìá lọ́nà, tá bá ti wá padà dé, a máa gbé yín lọ. Àlejò mi náà dẹ̀ ti wà pẹ̀lú mi, mò ń bọ̀.
Aṣọ wíwọ̀ ní ilẹ̀ Yorùbá. Láti ìgbà àtijọ́, ọ̀nà tí àwa ọmọ Yorùbá ṣe ń wọ aṣọ kì í ṣe fún ìbo ara nìkan. Ó jẹ́ àfihàn àṣà, ìdánimọ̀ àti iyì ènìyàn. Yorùbá a máa wọ aṣọ tí wọ́n hun bíi aṣọ òkè, kíjìpá àti òfì láti fi ipò ẹni nínú àwùjọ hàn, bóyá ó jẹ́ ọba, olóyè tàbí ará ìlú lásán. Lákòókò náà, àwọ̀ aṣọ ní ìtumọ̀ pàtàkì. Funfun jẹ́ àmì ìwà mímọ́, pupa ń ṣàfihàn agbára àti ìgboyà, búlúù sì ń ṣàpẹẹrẹ ìsinmi àti àlàáfíà. Bí àkókò ṣe ń lọ síwájú, pẹ̀lú ìbáṣepọ̀ àwọn ará òkè òkun, àwọn aṣọ bíi àǹkárá àti léèsì wọ̀lú, wọ́n sì darapọ̀ mọ́ aṣọ ìbílẹ̀. Èyí mú kí ìrísí aṣọ tún yí padà. Àwọn ọkùnrin bẹ̀rẹ̀ sí í wọ agbádá.
Ẹ káàbọ̀ padà sórí ètò yẹn, ètò wa, Lágbo Mílíkì, pẹ̀lú mi ọmọge Mílíkì. Àlejò mi, wọ́n ti wà ń bí báyìí pẹ̀lú wa. Tí ẹ bá gbàgbé mọ́, lálejò mi àti wà ń bí báyìí, àjọ máa fọ̀rọ̀ wérọ̀ iṣẹ́ tó ń yàn láàyò, báwo ni iṣẹ́ wọn ṣe ṣe pàtàkì tó níbi àwọn ayẹyẹ wa. Ẹ káàbọ̀, àlejò mi.
Ẹ káàsán, olóòtú.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹja gbọ́ yín.
Ẹ káàsán, olóòtú.
Báwo ni gbogbo ẹ̀ wà?
A dúpẹ́ o, ṣàlàáfíà ni.
A dúpẹ́ o, dáadáa lẹ bá wa lórí ètò Lágbo Mílíkì.
Yes, ma.
Ẹ káàbọ̀ tá a pè yín tẹ́ wá.
Ẹ ṣé ma.
Kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Omidan Olúwayẹmisí Àbíjọ, tí gbogbo ènìyàn mọ̀ sí Àtọ́kẹ́ Ẹlẹ́mu Ògùrọ̀. Ẹ dẹ̀ tún lè pè mí náà ní ọmọge ẹlẹ́mu. Màá dá yín lóhùn.
Ọmọge wá pàdé ọmọge lórí ètò lónìí.
Bẹ́ẹ̀ ni.
Àtọ́kẹ́ Ẹlẹ́mu.
Bẹ́ẹ̀ ni mà.
Báwo lorúkọ yẹn ṣe wáyé? Ẹ̀yin ń ṣẹmu ni, àbẹ́yìn ń tẹmu ni, àbẹ́yìn ń mẹmu ni, èwo ń bẹ̀?
Kò déédéé wáyé o, ṣùgbọ́n ìrìn àjò ẹ̀dá láyé, ọwọ́ Ọlọ́run ló wà. Ìgbà tí mo máa bẹ̀rẹ̀ ayẹyẹ event, mo bẹ̀rẹ̀ pẹ̀lú coordination. I was working, mò ń ṣiṣẹ́ pẹ̀lú event planner.
Àwọn tó ń ṣàkóso.
Ọjọ́ yẹn, àwa fẹ́ ṣe ìgbéyàwó, a dẹ̀ máa ń ṣe meeting before the event. So àwọn ọkọ àtìyàwó yẹn, wọ́n wá láti ìlú òyìnbó ni. Wọ́n wá ní ètò mọ̀mí-mọ̀ àwọn ìdáná tó fẹ́ ṣe, gbogbo nǹkan táwọn fẹ́ kó wà ńbẹ̀ kó jẹ́ local things.
Àwọn oúnjẹ tilẹ̀ wa.
Àwọn oúnjẹ tiwa gangan.
bíbá yìí, Tiwantiwa.
Kò sí jollof rice, kò sí anything. Ibẹ̀ lọ̀gá mi tí mò ń bá ṣiṣẹ́ ńgbà yẹn wá ní à á dẹ̀ lè mú ẹmu náà wọlé o.
Torí bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe jẹ́ ọmọ tó jẹ́ pé tá a bá lọ ṣiṣẹ́ mi ní jókòó, màá máa gbogbo nǹkan lèmi fẹ́ ṣe. Bó ṣe ní à, Yẹ́misí, ò lè ṣe. Bá ní à, ọ̀gá, ò lè ṣe, wá bó ṣe máa ṣe. Bá ṣe bẹ̀rẹ̀ ni. In fact, ó pé ọdún 5 ní inú oṣù tá wà yìí.
Ọdún 5 tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
tá ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Àmọ́ ìgbà tí mo wá lọ wo ẹ̀rọ ayélujára yín, mo rí pé kò ń ṣe ẹmu nìkan lẹ̀ ń ṣe o.
Bẹ́ẹ̀ni. Ah, ẹmu la fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n nǹkan tá à ń ṣe ń sìn yìí.
Nǹkan tẹ́ ń ṣe pọ̀. Kí làwọn nǹkan tẹ́ ń ṣe?
À ń ṣe gàrí, gàrí yọyọ tó máa fi àwọn edé akàn tó máa fi mú. À ń ṣe dùndú, à ń ṣe ìgbín, à ń ṣe pọ̀nmọ́ aláta.
Ìgbín tó láta.
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó bá ti jẹ pọ̀nmọ́ wípé kò ń ṣe ráìsì, kò ń ṣàmàlà, tí ò ń ṣe àwọn nǹkan tá a máa ń rí ní òde, tó jẹ́ pé kò ń ṣe nǹkan tó jẹ́ pé common, gbogbo nǹkan báyẹn òun làwa máa ń ṣe ní ayẹyẹ.
Òde. Ó jẹ́ pé àwọn nǹkan tó yàtọ̀, kò ń ṣàmàlà, kò ń ṣe iyán,
Àwọn tó yàtọ̀, kò ń ṣe oúnjẹ bí àwọn nǹkan tó jẹ́ pé tá a bá ti jẹun tán, èèyàn máa wá tún lè fi ṣe refreshment lẹ́yìn yẹn, òun làwa ń ṣe ní event.
Ṣé wàá lè sọ pé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ó jẹ́ nǹkan tó wù yín lọ́kàn kẹ́ ṣe, àbí nítorí pé wọ́n kàn pè yín pé ṣé o lè ṣe nǹkan báyìí lẹ́yìn náà fi wò pé kẹ́ ṣe?
Ẹ ah, nǹkan téèyàn ti ń ṣe fọ́dún 5 ṣá. Lóòótọ́, lọ́jọ́ tí wọ́n pè mí, mo wò ó pé mi lè ṣe, ṣùgbọ́n aṣòro ṣe bí nǹkan tí Ọlọ́run ò lọ́wọ́ sí ni. Torí bí mo ṣe ṣe yẹn, ọjọ́ tí mo ṣe, tí mo kàn post ẹ̀, bí mo ṣe fi sórí fóònù mi, ọjọ́ yẹn gangan ni mo tún ti ríṣẹ́ mi gbà. So nǹkan tó dẹ̀ mú mi, tó bá yẹ pé bí mo ṣe ṣe lọ́jọ́ yẹn, mi máa ríṣẹ́ gbà, á ti sú mi.
Á ti sú yín.
But mo iṣẹ́ bẹ̀rẹ̀ sí ń wọlé láti gbà yẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó bá ní èèyàn fi nǹkan ṣe nǹkan rere, àwa náà ti gbìyànjú, kọ́lọ́run tún dá ìgbìyànjú wa ní adé ni.
Ẹ ṣe dáadáa lẹ́nu. Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Àmín.
Kí wá ló wá mú ẹ̀yin dá yàtọ̀ nínú iṣẹ́ tẹ̀ ń ṣe, tó mọ̀ pé kò ń ṣe ẹ̀yin nìkan lẹ̀ ń ṣe? Kí ló mú ẹ̀yin dá yàtọ̀ sẹ́lẹ̀ pé ah, nǹkan tèmi eléyìí, nǹkan tó jẹ́ kí èmi dá yàtọ̀ gédéǹgbé leléyìí?
Ah, nǹkan tó jẹ́ kí n dá yàtọ̀ ó pọ̀ o. Èmi máa ń pera mi ní ìfọ̀kànbalẹ̀ àwọn tó ń gbéṣẹ́ fún mi ni.
Ìfọkànbalẹ̀ àwọn tó bá gbéṣẹ́ fún yín.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá gbéṣẹ́ fún mi, ó ti ìfọ̀kànbalẹ̀ ti wà. Àwọn tó gbéṣẹ́ fún mi mọ̀ mí. Tẹ́ bá ní kí n ṣe 100, èmi ò ní gbọ́ 100 débẹ̀. Ó gbọ́dọ̀ lè. Torí àmọ́ èèyàn tí àmọ́ bí tá máa ti dá dúró, àmọ́ ẹni tó fẹ́ tá máa fún next, tó jẹ́ pé ó máa wá tún wá gbéṣẹ́ wá. So pẹ̀lú yẹn lásán, àti pé èmi ò dúró ní ojú kan, mi ò ti torí pé ẹmu ni mo fi bẹ̀rẹ̀ kí n dúró sórí ẹmu, mo tún ṣe àwọn nǹkan míì.
Ẹ tún lọ síwájú, ẹ tún ṣe oríṣiríṣi mọ́.
So nǹkan tẹ́mi feel pé ó jẹ́ kémi dá yàtọ̀ láàrin àwọn tá a jọ ń ṣiṣẹ́ yìí nìyẹn.
Ọ̀rẹ́ mú tẹ́ wá sọ yìí, kí wá nìkan tẹ́ lè rò pé ah, ẹmu, nǹkan iṣẹ́ tó ń ṣe lára, torí ọ̀pọ̀lọpọ̀ á ní.
Bẹ́ẹ̀ni. Ah, ẹmu dá lára gan ni o.
Àwọn iṣẹ́ wo lẹ́mu ń ṣe lára?
Ah, ẹmu dá lára. Téèyàn bá ní ibà, wọ́n fi ń ṣe àgbo. Tí èèyàn tó bá ṣẹ̀ bímọ, tí ọyàn ò sẹ̀, tó bá mu ẹmu, tó bá mu ẹmu, ó dá lára náà. Ó máa ń jẹ́ kí èèyàn lactate.
Ó dá lára.
So ẹmu dá gan ni, ó dá lára.
Ìrírí wo lẹ tí wàá lè sọ pé ah, má lè gbàgbé ní ìrírí yín o, ah, láti ìgbà tí mo ti ṣiṣẹ́ yìí o, ìrírí yìí má lè gbàgbé ni o?
Ah, gbogbo ìrírí tèmi bá rí, èmi máa ń rí gẹ́gẹ́ bí ọgbọ́n ni. Mi ì rí nǹkan kan tó jẹ́ pé ó wá ṣẹlẹ̀ níbi tí mo ti ń ṣiṣẹ́ tí ò ṣẹlẹ̀ rí ṣá. So èmi máa, anything tí mo bá rí, èmi máa ń rí bí pé is either kó improve mi àbí kó tún jẹ́ kí inú mi dùn sí pé ah, mo ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́. Nǹkan tí mo lè rí gẹ́gẹ́ bí má lè gbàgbé, torí èmi ò rò pé mo ní ìdojúkọ kan lẹ́nu iṣẹ́ yìí. Mi ò ní. Tí ó jẹ́ má lè gbàgbé ni ìgbà tí gbajúgbajà all person tí wọ́n jẹ oúnjẹ mi ní ibi ayẹyẹ kan, tó jẹ́ pé ìyàwó wọn ó sọ fún mi pé àwọn máa fẹ́ràn kí n wá ṣe iṣẹ́ níbi ètò ìdáná ọmọ òun, tí àbúrò wọn náà tó tún jẹ́, tí wọ́n tó tún sọ pé ah, mi ò mind o, wà wá bá wa ṣe, a ní ìgbéyàwó kan tó dẹ̀ jẹ́ the same event.
Ibi ayẹyẹ kan. Ah, ah, tó tún nífẹ̀ẹ́. The same event náà ni.
So, Níbẹ̀, níbi tí mo, ibẹ̀ ni mo ti gbaṣẹ́ méjèèjì.
Ah, tó ti ń fún yín níṣẹ́ láti bẹ̀. Ah, ah.
Ìyàwó, mi mọ̀ bóyá mo lè dárúkọ ẹni yẹn, ìyàwó Jọgọ Event Center, àgbà tọmọ wọn máa ṣe wedding, Ìyàwó book mi ní ọ̀tọ̀ níbi ẹ̀yìn, torí ó dàbí pé wọ́n family ni wọ́n pẹ̀lú àwọn tó ń ṣe nǹkan. So ẹ̀yìn lọ dúró síbi táwa set up sí. Then àbúrò wọn náà tún wá wá pé ẹni tó ń ṣe kinní yìí, àwọn ní láti rí, àwọn fẹ́ ṣènáwó kan ní ọ̀sẹ̀ tó ń bọ̀ o.
Wọ́n bá yín.
So ọjọ́ yẹn inú mi dùn. Lóòótọ́ kò ń ṣe ìgbà àkọ́kọ́, ṣùgbọ́n tí mo bá rí tí àwọn tó ní orúkọ báyẹn tó bá pè mí síṣẹ́ wọn, ó tún máa ń jẹ́ ìwúrí fún mi.
Ìwúrí fún yín, ó tún máa yẹ kẹ́ tún tẹ̀síwájú ní tẹ̀ ṣe, ó tún máa rí pé, ah, nǹkan tí mò ń ṣe, àwọn èèyàn nífẹ̀ẹ́ nìyẹn.
Nífẹ̀ẹ́.
Ṣé ó ti wá nígbà kan rí tí èèyàn kan ti wá bá yín pé, ah, oúnjẹ tẹ́sẹ̀ yìí o kò dùn dáadáa o, àbí nǹkan ṣe nǹkan pọ̀? Oríṣiríṣi èèyàn là máa ń rí, bóyá pé ó dùn gan, ọ̀pọ̀lọpọ̀ afẹ́fẹ́ ẹnu tẹ́ńbẹ́lú ẹ̀. Ṣó ti ṣẹlẹ̀ rí?
Mi ì tí ì dojúkọ irú nǹkan báyẹn rí. Mo dẹ̀ gbàdúrà pé Ní ṣẹlẹ̀.
kò ní ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wá gbé gbà báyìí, téèyàn kan bá wá wà tó bá wá bá yín pé, ah, kọ́ tẹ́ ṣe yìí, ah, kò dùn dáadáa o, kí ni èsì tẹ́ máa fún rẹ níbẹ̀?
Ah, a máa bẹ̀ wọ́n náà ni. Ẹ̀bẹ̀ náà la máa bẹ̀, torí lóòótọ́ èèyàn ò kí ń mọ nǹkan tán.
Èèyàn kì í mọ̀ nǹkan.
Nǹkan dẹ̀ máa ń ṣẹlẹ̀. Ok, ó dàbí pé mo ti rántí ọ̀dọ̀ alákòóso ìgbéyàwó yẹn ló fà á.
Event planner.
Yes, event planner yẹn ló fà á. Ó yẹ ká ṣe gbogbo ẹja, ẹ mọ̀ pé ẹja odò bàjẹ́, wọ́n á ní ká má ṣe tán. So gba ẹni tó fún mi níṣẹ́ gangan, gbà tí mo máa gbé pepper soup yẹn lọ fún wọn ni wọ́n ní, ah, pé kò dáa. Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run fi máa yọ mí nínú ọ̀rọ̀ yẹn ni pé àwọn ọmọọṣẹ́ ní ènìyàn kan náà tó one big person náà nìbàdàn náà ló ṣe ìgbéyàwó fọmọ ẹ̀ ní ọdún náà. Àwọn kan ti jẹ́ láwọn ìta kọ́kọ́ sí, àwọn yẹn ló wá ń já ìpè rárá, ìtàwọn jẹ kò sí nǹkan tó ṣe é.
Nǹkan èyí tó kàn jẹ
Ìtí wọ́n ní ká tọ́jú sẹ́gbẹ̀ẹ́ ká má ti ṣe, tá a dẹ̀ ti pẹja látàárọ̀, tó wá ní ká máa ṣe nírọ̀lẹ́ málẹ́, ìyẹn nìkan náà ni mo fẹ́ lè sọ wípé lóòótọ́ ó dùn mí, ó dùn mí, mo bẹ̀ wọ́n, ó dùn mí, ó dùn mí gan. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run pé lẹ́yìn ìgbà yẹn nǹkan báyẹn ò tí ì ṣẹlẹ̀.
Kò tíì wáyé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó wá ń bá yín ṣiṣẹ́, tó mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń ṣe gbogbo ẹ̀, àwọn táwọn bá yín máa serve, àwọn tó yẹ kó àwọn bá yín ṣètò gbogbo ẹ̀ wà, báwo lẹ ṣe wá ń rí wọn darí?
Bẹ́ẹ̀ni.
Ṣe pé èèyàn ló ṣòro àti darí jù o, báwo lẹ ṣe ń ṣe?
Lóòótọ́ kò rọrùn, ṣùgbọ́n èèyàn náà máa mọ béèyàn ṣe, bóyá nítorí ọ̀gá tí ó kọ́ èmi níṣẹ́ nígbà tí mo ṣe ń ṣe coordinator, ọ̀gá mi ti kọ́ wa débi wípé kò sí nǹkan tí ò bá ṣẹlẹ̀ ní event, gbà wípé ẹnu iṣẹ́ ẹ ló wà. Tó bá ti kúrò ńbẹ̀, ẹni tó bá sọ̀rọ̀ sí ẹ lẹ́nu iṣẹ́ gan, tó bá rí ẹ̀ ń ta, báwo ló ṣe rójú olóró sí?
Àmọ́ lẹ́nu iṣẹ́.
Lẹ́nu iṣẹ́, gbogbo nǹkan tí ò bá ṣẹlẹ̀, kàn fi ṣó sùn, kò fi para. Gbogbo àwọn ọmọ yẹn náà dẹ̀rẹ̀, èèyàn náà ò tún, èèyàn ò gbúdọ̀ léra jù, èèyàn ò tún gbúdọ̀ rẹ́rìn jù. Tá a bá wà lẹ́nu iṣẹ́, wọ́n mọ̀ ìpa wà lẹ́nu iṣẹ́. Kó tó dípa lọ síbi iṣẹ́, a lè jọ ṣeré, a lè jọ dáwẹ̀kẹ̀ débi iṣẹ́. Wọ́n ti mọ̀ pé tá a bá ti débi iṣẹ́ báyìí, kò ń ṣẹni tó ń bá ṣeré mọ́ nílé àti wà níbi iṣẹ́.
Kò ṣeré.
Tá a bá dẹ̀ ti ṣiṣẹ́ wa, oníkálukú á tún lọ. Then àwọn ọmọ yẹn náà, èèyàn á tún fowó fáwọn mọ́ra, èèyàn á fóúnjẹ fáwọn mọ́ra, èèyàn ò lè kanra mọ́ wọn, èèyàn ò lè lé wọn.
Èèyàn á tọ́jú wọn.
Èèyàn mélòó lèèyàn fẹ́ máa change ọmọ? Gbogbo wa dẹ̀ kọ́ ló bí nínú ilé kan náà.
Bẹ́ẹ̀ ni, ìwọ oníkálukú máa yàtọ̀.
Ó máa yàtọ̀.
Ṣó ti wá nígbà kan rí bí àwọn tó ń bá yín ṣiṣẹ́ tẹ̀ tí òkè bí ẹni gangan ló máa bá yín ṣe nǹkan kan báyìí tó wá pẹ́ dé?
Ṣe rí nìyẹn.
Báwo lẹ ṣe ṣe?
Ìtó tiẹ̀ ṣẹlẹ̀ yìí ní ọdún tó kọjá ni. Kò tiẹ̀ tún wá ń ṣèbàdàn láti fẹ́ ṣiṣẹ́ yẹn, tó dẹ̀ jẹ́ Igbó gbòógì èèyàn pàtàkì tó jẹ́ pé tá a bá rí, a lè má lè ṣe iṣẹ́ yẹn ni.
Ìlú mi lẹ fẹ́ lọ ṣe?
Mo dẹ̀ pé ó gbé fóònù títí débi 7, a dẹ̀ ń travel. Gbà tó yá, kò gbé call mọ́. Gbogbo ìrọ̀kọ̀ mi ní à ó wà lórí ọ̀kadà, ó ń bọ̀, ó ń bọ̀, títí tágo 9 fi lù. Mo ní láti pa àwọn èèyàn míì pé ẹ jọ̀ọ́, mo nílò èèyàn tó ń ṣe nǹkan báyìí, ṣe lè bá mi rí àṣẹwà gbéyàn ní ọ̀nà travelling yẹn.
Ṣe nǹkan báyìí.
So ó dùn, in fact mo block ẹni yẹn bí tó dùn mí dé, torí gbogbo èèyàn ló mọ̀ mí pé iṣẹ́ mi fi ń ṣeré. Tó bá di gbèrè, ẹ jẹ́ ká ṣeré. Tó bá dìgbà àṣẹ, ẹ jẹ́ ká mọ̀ wípé a wà lẹ́nu iṣẹ́.
Àwọn àlejò tó wá máa ń wá síbi ayẹyẹ tẹ̀yin tí ń ṣiṣẹ́ o, kí ni ìwà tẹ́ rí pé, ah, ìwà yìí ò dá táwọn èèyàn máa ń wù gan ní party?
Bẹ́ẹ̀ni. Ah.
Ẹ̀mí kanlẹ̀.
Ẹ ṣe rí àwọn ẹlòmíì, wọn kàn mọ̀rọ̀ sọ ni. Ìyẹn ni mo dẹ̀ rí pé ó máa ń ṣẹlẹ̀ dáadáa.
Lọ́pọ̀ gbà.
Nígbà tí ẹni tó bá fún wa lówó, tó bá ní ẹ má ì tí ì gbé kinní jáde, tẹ́yìn máa bú wa wípé ẹ máa gbé lọ léyìn, ṣèbẹ́ fẹ́ lọ jẹ́ ni.
Ṣé àwọn náà pè yín ni?
Èmi dẹ̀ rèé, mo máa ń sọ fún wọn, Kò sí iye èbú tẹ́ lè bú èmi o, èmi ò mi lè sọ ẹlòmíì o. Tí mi ì bá gbàṣẹ látọ̀dọ̀ ẹni tó fẹ́ tó san owó tèmi, mi ì tí mọ̀. Mo ti lọ ṣiṣẹ́ rí tó yẹ pé ìyàwó ló sanwó, kò dẹ̀ fọ́kọ ẹ̀ hàn mí. Ọkọ dẹ̀ ní kí n fún nǹkan mi fún.
Eh?
Ẹ wọn fi hàn mí, kì í ṣẹ̀bi mi. A lè lọ ṣiṣẹ́ mi, tẹ́lómi máa sọ fún wa wípé lọ́pọ̀ gbà, ṣé mo ní kẹ́ bẹ̀rẹ̀, ṣé mo ní kẹ́ fún lágbájá balance yẹn ní rí gbà.
Ehe.
Ó better tí wọn bá ti ní ká ṣe é, ká rọra follow instruction.
Gbèsè nìyẹn. Nǹkan tán. So ọ̀pọ̀ gbà àwọn ìdílé gan pàápàá, kí làwọn nǹkan tẹ̀ máa ń kojú tó yẹ pé ẹni báyìí kan ló sanwó fún yín, àwọn bí àdílé wọn ni, àbúrò mi ni, ẹ̀gbọ́n mi ni, kí làwọn nǹkan tẹ̀ máa ń kojú gan?
Bẹ́ẹ̀ni. Àwọn yẹn ló ní wàhálà. Àwọn yẹn gangan ló ní wàhálà. Ẹ̀yẹ àwa nìyá ìyàwó, àwa nígbà tó bí ìyàwó tán gan, àwa gan la gbẹ̀bí ẹ̀. Àwọn yẹn ló pọ̀ jù.
Àwọn aláwẹ̀ fúyàwó.
Àmọ́ a máa ń manage ara wa náà ni. Mummy, ẹ ní sùúrù, àti ṣetán. Nǹkan tá a ti ṣetán gan, máa ní àti ṣetán.
Ó kù díẹ̀.
Ó kù díẹ̀ kẹ́ni tó fún wa níṣẹ́ kó lè rí nǹkan tó sanwó fún.
Kó má di pé àwọn tí ò mọ̀gbà tẹ́ ẹ jọ ń sọ̀rọ̀, tẹ́ ẹ jọ sanwó.
Àwọn tí ò mọ̀ gbà. Ọ̀pọ̀ ìgbàdẹ̀rẹ̀ irú nǹkan táwọn à ń ṣe, kò ń ṣe gbogbo èèyàn ló máa ń wà fún. Èèyàn tó pé bíi 1,000 èèyàn ń sìn yìí tó ṣe nǹkan lọ́wọ́ mi tí ò ju bíi 200 lọ, èmi fúnra mi ti mọ̀ lọ́kàn ara mi pé kì í ṣe gbogbo èèyàn ló fẹ́ yẹ ká fún. Màá wá dúró díẹ̀, àbí kó tó di ọjọ́ yẹn, tá a bá ti lọ ṣe àwọn meeting tá a máa ṣe, àwọn wo gan-an lè fẹ́ yẹ ká gbé fún. So bó ṣe máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀ gbà nìyẹn.
Nípa ọ̀rọ̀ owó pé fẹ́ gbowó lọ́wọ́ ẹni tó yẹ fẹ́ bá ṣiṣẹ́, báwo lẹ ṣe máa ń gbowó tiyín? Ṣé àsánlẹ̀ wà àbí gbogbo ẹ̀ lẹ́sàn tọ́lẹ̀ kan náà, àbí tá a bá tẹ̀ ti parí party ní kẹ́ tó sanwó fèmí?
Ẹ ṣe rí èèyàn burúkú ó ti bèèyàn rere jẹ́. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tó bá san àsánlẹ̀ fún mi, màá gbà. Tó bá san gbogbo ẹ̀ fún mi, màá gbà. Ṣùgbọ́n a rí nínú àwọn tó ń ṣiṣẹ́ wa yìí náà tó jẹ́ pé wọ́n á gba gbogbo owó, tó máa wá di wípé ìgbà tó bá yẹ kó deliver, wọ́n á máa ṣe mọ̀nàmọ́ná bíi iná.
Wẹ́dà.
Ṣùgbọ́n kò sí ní tí ò rọ èmi lọ́rùn. Nǹkan tèmi kàn máa sọ ni pé ẹ má fi balance mi jẹ mí níyà, ẹ má fi dà mí láàmú. Èmi ò ní fi oúnjẹ tí yín dà yín láàmú. Tó bá tí bá dẹ̀ ti rí ọ̀pọ̀ ìgbà, ẹlòmíì máa ní àmì ìmọ̀ ẹ rí mi ò mo lè fún ẹ lówó. Ó máa ń ṣẹlẹ̀ torí àìmọye ayélujára la ti ń rí customer dáadáa. So èmi ò kí ń blame àwọn èèyàn. Bó jẹ́ ẹ máa san gbogbo, tẹ́ ẹ bá san gbogbo owó, ó fi rọ̀ yín lọ́rùn ni.
Fi rọ̀ wọ́n lọ́rùn ni.
Tẹ́ ẹ bá dẹ̀ san gbogbo owó, ẹ̀yin náà lẹ máa san òkú ìyá yín ni, kò sẹ́ni tí ò bá yín sin.
Ẹ̀yin náà lẹ́sàn-án. Ọ̀rọ̀ ayélujára tẹ́ wá mẹ́nubà yẹn, báwo ló ti ṣe ran iṣẹ́ yín lọ́wọ́ sí?
Ah, tí ò bá sáyélujára, mi ìlẹ́bí tó fẹ́ fún mi iṣẹ́.
Àwọn ará ilé èèyàn lọ́pọ̀ gbà gan, wọ́n lè má gbèsè fún yín.
Tó bá fún yín iṣẹ́ gan, bíi kẹ́ ẹ ṣe kẹ́ ẹ má jèrè ni. Ó ti ràn mí lọ́wọ́ gidi gan ni, ó ti jẹ́ kí n mọ oríṣiríṣi èèyàn. Mo ṣiṣẹ́ nígbà tí Ọ̀yọ́ State ṣe 50, orí ayélujára náà ni.
Lẹ ti rí wọn.
Mo ṣiṣẹ́ nígbà tí bàbá Gastab ṣe wedding fọmọ wọn, orí ayélujára náà ni. Ṣé mo mọ̀ wọ́n rí?
Ẹ mọ̀ wọ́n
Mi ì mọ̀ wọ́n rí. So lóòótọ́ ó ní disadvantage ẹ̀, but Ìwúlò ẹ̀ ló pọ̀ jù, especially fúnrú àwa tá à ń ṣerú iṣẹ́ báyìí.
Ó dẹ̀ ní ìwúlò tiẹ̀ náà. ló pọ̀ jù. Ẹ̀yin ará ilé, ṣé ti rí bèmi àti Àtọ́kẹ́ Ẹlẹ́mu Ògùrọ̀ tá a ṣe ń fọ̀rọ̀ wérọ̀ látàrọ̀ lórí iṣẹ́ tó ń yàn láàyò? Àtọ́kẹ́ Ẹlẹ́mu Ògùrọ̀, a fẹ́ lọ wo iṣẹ́ tẹ́ ti ṣe káwọn èèyàn náà rí i pé à sọ lásán o, ó ta ta snẹ́. À ń bọ̀.
Ẹ̀yin náà rí pé ó pọ̀, ha, ó pọ̀. Gbogbo mú èèwọ̀ fọ́nrán yẹn, ebi wá ń pa mí. Ah, bí kíkọ̀ tí ẹ̀rọ alákọ̀ọ́kan nú ẹ̀, àbí kíkọ̀ tí ẹ rí. Ah, ẹ wo, ó pọ̀. Àlejò bẹ́ẹ̀ kú iṣẹ́ àti ríṣẹ́ wọ yín. Ẹ wo, màá fún yín ní ìṣẹ́jú kan péré, ẹ máa fi polówó iṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ máa pẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín o, ẹ̀rọ ayélujára yín o, gbogbo ẹ̀, nǹkan tẹ́ fẹ́ káwọn ará ilé mọ̀ pàṣẹ yín, ó yá, à ń gbọ́.
Ẹ̀yin aráalé, ẹ kú àtàárọ̀ o. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Olúwayẹmisí, tí gbogbo èèyàn máa ń pè ní Àtọ́kẹ́ Ẹlẹ́mu Ògùrọ̀. Fún gbogbo ayẹyẹ yín, gbogbo nǹkan tí ò bá ti jọ mọ́ à ń jẹ ráìsì, à ń jàmàlà, àwa la wà ń di ẹ̀. Ẹ fẹ́ ṣe gàrí ni, ẹ fẹ́ ṣe ẹmu ògidì ni, ẹ fẹ́ ṣe seafood platter ni tó máa ń lédè lákàn ní ìgbín, pepper soup, àwọn nǹkan mèremère tí ó ń ṣe ara lóore, òun làwa máa ń ṣe ní gbogbo event yín. Ẹ pè wá sí orí 08079177772 tàbí kẹ́ ẹ tẹ̀lé wa lórí Àtọ́kẹ́_Ẹlẹ́mu Ògùrọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lórí ètò pé vendor tó ń fini lọ́kàn balẹ̀ làwa. Ẹ dẹ̀ tún lè pè mí ní vendor àwọn lọ́ba lọ́ba, torí gbogbo àwọn customer tèmi lọ́ba lọ́ba ni wọ́n o. Ẹ ṣé.
Ẹ̀yin aráalé, ẹ ti rí i pé ó pọ̀ fáwa lórí ètò Lágbo Miliki. Ẹ̀yin náà rálejò yín pé wọn ò kéré, wọn ò kéré látara aṣọ wọn gẹ́ tí máa rí wọn kọ́ sára ẹ̀ lọ. Àtọ́kẹ́ Ẹlẹ́mu Ògùrọ̀. Ẹ ṣé tá a pè yín sórí ètò tẹ̀ wá.
Ẹ ṣé gan ni, olóòtú.
Ṣé tá a bá pè lọ́jọ́ ìṣẹ́ wa?
Ah ah, a ti di family.
Mo dẹ̀ wọn ká máa mẹ́mú.
Lágbára Ọlọ́run.
Ṣé ti gbọ́, ẹ̀yin aráalé, mo lérò pé ẹ jẹ̀gbádùn ètò tá a mú wá fún yín lónìí.
Lágbára Ọlọ́run.
Ẹ kàn sálejò mi tẹ̀yin bá fẹ́ gbéṣẹ́ fún wọn. Ṣé mo gidi lẹ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ ti ṣe gbọ́ lẹ́nu, ẹ má tún jẹ́ tún polówó wọn jù bẹ́ẹ̀ ti ṣe gbọ́ lẹ́nu wọn. Orúkọ tèmi náà ò yí padà, Olúwadámilọ́lá Adéoyè. Tí wọ́n kèmí Damilicious, màá dá yín lóhùn, tàbí kẹ́pẹ́ mi lọ́mọge Miliki. Ẹ lè kàn sí wa tí wọ́n pẹ́ yín náà ní ayẹyẹ tẹ́ fẹ́ ṣe. Ẹ jẹ́ ká wá gbá ayẹyẹ yín lárugẹ. Ọmọge Miliki, ẹ mọ̀ pé Miliki gbogbo ẹ̀, ká wá fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú àwọn àlejò tẹ́ bá gbà, inú yín dẹ̀ máa dùn, ayọ̀ yín á kún. Ẹ wo, àwa tún ti ń lọ lọ́sẹ̀ yìí nìyẹn o, ó dọ̀sẹ̀ tó bọ̀, ó dàbọ̀.